Ẹ̀mí mímọ́, ẹ̀mí Ọlọ́run ọba, ẹ̀mí inú bàbá mi.
Ọlájókòó Àmọ̀kẹ́ Òkúbádéjọ JP. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o, torí pé ọjọ́ òní ṣojú ẹ̀mí mi. Mo wà láyé, mo wà láàyè, mo wà láàyè tó dáa. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Olúwa ò ṣé, Olúwa kó gbọpẹ́ mi, kó gbà yín. Jésù Olúwa o.
Mo fẹ́ ọ, ẹ̀mí mímọ́, mo nílò rẹ̀, ẹ̀mí mímọ́. Àkúnwọ́ sílẹ̀ rẹ̀ o ni mo fẹ́ o. Máa sùn nínú mi o, pẹpẹ mi ò gbọ́dọ̀ kú. Àkúnwọ́ sílẹ̀ rẹ̀ o ni mo fẹ́ o. Ẹ̀mí mímọ́ ṣe Jésù lógo òun ni mo fẹ́ o.
Ẹ̀mí gígùn, àlàáfíà ara, Ọlọ́run kò fi dá mi lọ́lá, kí n jẹra ọmọ mi. Má jẹ́ kí n lójú ẹkún lórí àwọn, má jẹ́ n lẹ́kẹ̀ẹ́ òṣì kàn jẹ́ bá ń talẹ̀ fún mi, kí n rọ́rọ̀ wọn jẹ, káwọn náà ṣoríire lórúkọ Jésù.
À ń dúpẹ́ lórí màmá wa, Chief Mrs. Bọ́lájòkó Àmọ̀kẹ́ Òkúbádéjọ.
Orúkọ mi ni Lady Doctor Fọlákẹ́ Adéníyì. Èmi ni ọmọ wọn kẹta. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ tèmi nítorí pé màmá abiyamọ tòótọ́ ni wọ́n. Tí n bá ní kí n máa sọ ń pa wọn láti àárọ̀, àní kúrò ń bí ìlàlẹ́. Inú mi dùn pé Olúwa dá mi wá sí dọjọ́ tèmi, ó dẹ̀ dá mi màmá sí ta lè yí ṣe ayẹyẹ yìí fún wọn. Ògo ní forúkọ Ọlọ́run.
Adétòun Babátúnjí sí. Màmí ni wọ́n, I'm the first grandchild. Yorùbá ní ẹni tó bá tọ́jú ọmọ ló bímọ, àwọn ló raise me. So she's my mother. Last year we thought we were going to lose her. So it is an honor, it is a blessing for her to be here today. So I thank God for her life. Màámi onígbàgbọ́ ni wọ́n. She's a wonderful woman. She is a down to earth woman. Ah, màámi ti nice jù. Èèyàn dáadáa ni màámi, God bless her. Wọ́n túbọ̀ pẹ́ fún wa o. Ẹlẹ́yìn òkè ní síwájú o. Ìgbà tí àsìkò bá tó, Ọlọ́run á fi wọ̀n wọ́n lọ́rùn ní lórúkọ Jésù.
Ọjọ́ òní ọpẹ́ ló yẹ ká ẹ máa dá. Púpọ̀ nínú àwọn tọ́jọ́ bí yín ní kékeré. Púpọ̀ nínú wọn ti jáde láyé. Kì í ṣe mímọ̀ ṣe àfihàn lọ́rùn ọba lógo ni.
Orúkọ tèmi ni HSM His Spiritual Majesty Tajudeen Adégbèmí Adégbèrò Bello Ẹniṣẹ́mù Lẹ́gùrù Elu of Ìjẹ̀bú Land Fẹ̀sọ̀gbadé Ojúrí one. Màmá jẹ́ màmá gbogbo wa, wọ́n jẹ́ màmá dáadáa, aya eré akárí. Ẹsẹ̀ níṣàmọ̀ màmá níjẹ̀bú Òde, dédé àwọn ọmọ etí ara màmá jáde àtàwọn ọmọ ọmọ alálùbáríkà èdèdè wọn. Ẹni bá dá ayé àti mámọ̀ ìwà màmá dá ewé robọ́ṣepọ̀ rẹpẹtẹ láti Amẹ́ríkà, láti London, all over the world. Gbogbo ayé náà wá bá màmá jó, tí wọ́n bá màmá yọ̀ fún ọdún 90 years nílé ayé. 90 years kò ń ṣe kékeré o. Gbogbo wa la máa 90 lágbára Ọlọ́run, tá a máa fi arúgbó jọ màmá.
Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yẹ, iṣẹ́ Olúwa ju tàfà lọ. Lọ́lọ́run mọ bá fi gbé wa ga, lọ́lọ́run mọ bá fi gbé wa ga, ò náà fi ń bínú, náà fi gbẹ̀gàn o.
Èmi ni mọ́mí Fatima Oseni láti Amẹ́ríkà, ìyàwó last born Fasasi Ọmọbọ́lájí Lady Bọ́lájí Oseni. Màmá, kí Ọlọ́run jẹ́ kó túnbọ̀ pẹ́ fún wa torí màmá dáadáa ni wọ́n. Gbogbo ìgbà náà máa ń ṣàdúrà fún wa pé Ọlọ́run á jẹ́ kó dáa fún wa, máa ṣoríire. Màmá mi dáadáa ni wọ́n, ìyọkọ mi. Kí màmá kó túbọ̀ pẹ́ fún wa, kán dàgbà, kọ́lọ́run túbọ̀ bá wa fún wọn ní àlàáfíà ara tó máa fi lélẹ̀, kán túbọ̀ jẹun wa pẹ́pẹ́pẹ́pẹ́. Kẹ́nìkan kan máa yàn kú nínú wa lójú wọn o. Ká máa lọ láyọ̀, ká máa bọ̀ láyọ̀.
Orúkọ tèmi ni Yèyé Ọmọbọ́láńlé Ọ̀ṣọ́mọ́gàjì bẹ̀rẹ̀ Olisa Ògùjà Akilẹ̀ Ìjẹ̀bú. Màmá wa tán ṣọjọ́ òbí lẹ́ni, wọ́n jẹ́ èèyàn dáadáa, abiyamọ tòótọ́, wọ́n kó ni mọ́ra, wọ́n dẹ̀ tọ́jú ọmọ, wọ́n tọ́jú gbogbo ẹbí. Inú wa dùn pé wọ́n pé 90 lẹ́nìí. A bá wọn yọ̀, a bá wọn jó, ọpẹ́ ni fún Ọlọ́run. Màmá, ọjọ́ yín á túbọ̀ dálẹ̀ o, ẹ ní fi ọwọ́ yín gbọ́mọ sí o, ní ìtókù kẹ́ lò nílé ayé, àwa la máa gbẹ̀yìn yín o.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Lórí mọ́mì, ẹ ṣé torí àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé o, àyè ọpẹ́ yọ. Fọlákẹ́ Adéníyì, ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé nítorí àyè ọpẹ́ yọ. Ẹ ṣé o, ẹ ṣé o.
Gbogbo yín tẹ̀wọ́n o, Adélé báre o, Àrìnàkórè o. Thank you, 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 thank you. I really appreciate you guys. God bless you. Mo mọ̀ ọ́ lóore o, ẹ ṣé gan o.
Mo fẹ́ fi àsìkò yìí kí gbogbo àwọn èèyàn tó wá láti ọ̀nà jíjìn àti láti nítòsí. On behalf of the whole family, mo dúpẹ́ fún lórúkọ gbogbo ẹbí pé wọ́n ṣe àdúpẹ́ àdúpẹ́. Mo gbàládùra pé nǹkan rere la máa ń bára wa ṣe lágbára Ọlọ́run.
Ọ̀rọ̀ ni Babátúndé kò máa lọ bẹ́ẹ̀ kó ń bì lọ. Ọ̀rọ̀ ni ẹ̀túngbé egungun jọ̀bí bí tèmi bá dé, ẹ ò ní sùn bó dọ̀la, àwa lè kọrin bí ọjọ́ 6 láláì dákẹ́, kò sí kinní kan tó lè ṣẹlẹ̀, ẹ lùlù dáadáa.
Àwọn ọmọ tó wá tó wá bá mi ṣẹ̀yẹ̀ ọjọ́ yìí, Ọlọ́run àánú kò bá mi dá wọn sí, kán ṣoríire, kí n jèrè wọn. Ọlọ́run kò tí wọ́n ní bá ń talẹ̀ ọmọ fún mi láyọ̀ lórí wọn kalẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa.
Mo fẹ́ ọ ẹ̀mí mímọ́. Èrò mi nílò rẹ̀ ẹ̀mí mímọ́. Ẹbí wà ní pẹpẹ mi Jésù.